Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́.
Àtìlẹ́yìn kójú má tì ní mo yìn ọ́ o.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come on, join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Ìgbìmọ̀ ìlọ́run, ìgbìmọ̀ ìláyé, ìgbìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ ìlọ́run, ìgbìmọ̀ ìláyé, ìgbìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa Òkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ wa kì yóò zànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ṣe Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ wa kì yóò zànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ṣe Hòsánà sórúkọ rẹ̀.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló gbé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Èmi Dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá o. Àtóbi jùlọ, ó ṣé bàbá o. Ọlọ́run ọba, àtóbi jùlọ.
Títí ayé ò lè mi ó máa yìn ọ́.
Ọba àwọn ọba.
Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá Ọlọ́run wa.
Ah, èmi yìn ọ́ ẹlẹ́dàá mi o. Ah, èmi yìn ọ́ àtóbi jù. Ah, èmi yìn ọ́ ológo dídán. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá. Títí ayé ò lè mi ó máa fògo fún Ọlọ́run ìyanu. Ògo ni fún ọ. Alágbára o. Ẹrù jẹjẹ o.
Títí ayé ò lè mi ó máa yìn ọ́.
Ọlọ́run àwọn ọlọ́run.
Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá Ọlọ́run wa.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ o, mo wo bí tí mo dé. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá,
gbogbo ògo ló yẹ ọ́, Bàbá, gbogbo ògo ló yẹ ọ́, Bàbá, gbogbo ògo ló yẹ ọ́, Bàbá.
Alaba máa yìn, Alaba máa gbéga o, Alaba máa yìn bí kò ṣe Jésù ọba.
Àlàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ayérayé, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ nìkan ló yẹ láti máa yìn, láti máa gbéga, láti máa fọpẹ́ fún, láti máa fìyìn fún. Á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún lẹ́ẹ̀kan sí i gẹ́gẹ́ bí ìṣe wa níwájú rẹ̀. Bàbá Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ tó mọ iye ọmọ, ìwọ Ọlọ́run bàbá tí ò ní àkàwé, tí ò ní ẹgbẹ́, tí ò ní ojú wọn. A sọ wípé o ṣe fáànù ta torí gbà láti lè wà níwájú rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Látòrí tí bàbá ṣàánú fún wa, bójú wọlẹ̀, látòrí tí bàbá ṣàánú fún wa, tí gbogbo agbára tó fi ń jọ̀rọ̀ bàbá ṣàánú fún wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, ọ̀yà dá wa láre, bùkún wa. Àní bí a tún ṣe wà níwájú, a tún ṣe jí níwájú ní òwúrọ̀ yìí, àní láfìmọ̀júmọ́ yìí láti ọ̀run bàbá súre fún wa. Bá a ṣe ń kà náà ọ̀rọ̀ ya súre fún wa, nínú orin wa súre fún wa, nínú àdúrà wa súre fún wa, bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, kún ayé ẹnìkọ̀ọ̀kan fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, ayé ẹnìkọ̀ọ̀kan kó sì máa fọ́ nínú ògo. Ní orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó bọ́ sílẹ̀ rere nínú ayé wa. Àní àṣẹ agbára ìmúṣẹ ìlérí rẹ̀, ọ̀yà jẹ́ kó wọnú ayé wa wá, kí gbogbo ògo sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè títí la ó máa yìn ọ́, la máa gbórúkọ rẹ ga, la máa fọpẹ́ yìn fún ọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen.
Amen.
So, à ń kà nínú ìwé Tẹsalóníkà kìíní, orí 2, a kà ẹsẹ̀ 5, ẹsẹ̀ 4 dé 6. Tẹsalóníkà kìíní, orí 2, ẹsẹ̀ 4 dé 6. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ṣùgbọ́n bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Bí ẹni tí a fi ìhìnrere lé lọ́wọ́.
Bí ẹni tí a ti fi ìhìnrere lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni àwa ń sọ.
Bẹ́ẹ̀ ni àwa sọ.
Kì í ṣe bí ẹni tí ń wu ènìyàn.
Kì í ṣe bí tí ẹni tí ń wu ènìyàn.
Bí kò ṣe Ọlọ́run.
Bí kò ṣe Ọlọ́run.
Tí dán ọkàn wa wò.
Tí dán ọkàn wa wò.
Nítorí àwa kò lo ọ̀rọ̀ ìpọ́nni.
Nítorí àwa kò ní ọ̀rọ̀ ìpọ́nni.
Nípa nǹkan nígbà kan rí gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀.
Nígbà kan rí gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀.
Tàbí ìbojú ojúkòkòrò.
Tàbí ìbojú ojúkòkòrò.
Ọlọ́run ni ẹlẹ́rìí.
Ọlọ́run ni ẹlẹ́rìí.
Bẹ́ẹ̀ ni àwa kò wá ògo lọ́dọ̀ ènìyàn.
Bẹ́ẹ̀ ni àwa kò wá ògo lọ́dọ̀ èèyàn.
Tàbí lọ́dọ̀ yín.
Tàbí lọ́dọ̀ yín.
Tàbí lọ́dọ̀ àwọn ẹlòmíràn.
Tàbí lọ́dọ̀ àwọn ẹlòmíràn.
Nígbà tí àwa bá ń fẹ́ ọlá.
Nígbà tí àwa bá fẹ́ ọlá.
Lórí yín.
Lórí yín.
Bí àwọn àpọ́stélì Kristi.
Bí àwọn àpọ́stélì Kristi.
Amen.
Amen.
Ẹ ṣe Bíbélì ń sọ fún wa nípa iṣẹ́ ìrere tí a fi lé ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wa àbí látọ̀dọ̀ Jésù Kristi wa. A rí pé nígbà tí Jésù Kristi ń gòkè lọ sí ọ̀run, ó sọ wípé ẹ lọ káàkiri gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ lọ sọ nípa ìjọba ọ̀run àti ìpadàbọ̀ òun lẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ kó jí mọ̀ fún gbogbo èèyàn pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kálukú ronúpìwàdà kúrò lọ́nà búburú rẹ̀ kó sì padà wá sí iwájú Ọlọ́run. Ó dẹ́ lọ́mọ sẹlẹ̀rì mi ní gbogbo orílẹ̀-èdè ibẹ̀ látòrí Jerusalem títí dé gbogbo ilẹ̀ Judea káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. So kí wá nìkan tó ní ṣe pẹ̀lú ìyẹn ni wípé nígbà tó sọ fún wa pé kí ẹnì kọ̀ọ̀kan wa ká lọ káàkiri gbọ́n láti lọ mọ kéde ìrìnrere ìgbàlà àti ìpadàbọ̀ rẹ̀ àti ìjọba ọ̀run fún gbogbo ènìyàn àti ìrònúpìwàdà fún gbogbo ènìyàn. Báwo la ṣe gbà á àti pé báwo la ṣe ń jẹ́ iṣẹ́ yẹn? Kí ló dé tá a fi ń jẹ́ iṣẹ́ yẹn? Kí la lò láti mọ fi jẹ́ iṣẹ́ yẹn? Ìdí kí ni àtẹ̀ fi ń jẹ́ iṣẹ́ yẹn? Àbí ṣé àtẹ̀ mójútó iṣẹ́ yẹn àbí àtẹ̀ jẹ́ pàápàá? Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tí wọ́n wà jẹ́ pé àwọn ò tiẹ̀ jẹ́, wọ́n ti takú tí wọ́n kọ̀ láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn, èyí tí a ti fi lé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run àti Jésù Kristi, ẹni tí ń ṣe bí ẹ ti ń pè olùgbàlà aráyé. Èyí ló fi sọ nígbà yìí wípé ṣùgbọ́n bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wa bí ẹni tí a fi ìyìn rere lé lọ́wọ́, bẹ́ẹ̀ ni àwa sọ, kì í ṣe bí ẹni tí ń wu ènìyàn bí kò ṣe Ọlọ́run tí ń dán ọkàn wò. Gẹ́gẹ́ bí a ti fi lé wa lọ́wọ́, gẹ́gẹ́ bí a ṣe wu Ọlọ́run, bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run láti gbé iṣẹ́ ìránṣẹ́ lé wa lọ́wọ́. Yẹ pé tó bá jẹ́ ẹni tá a pè ní ẹni tí a fi iṣẹ́ ìránṣẹ́ rán, ó wu Ọlọ́run, ó sì ṣe iyebíye lójú Ọlọ́run, ọdún Ọlọ́run sì dùn sí ọ, ló fi gbé iṣẹ́ ìránṣẹ́ lé ọ lọ́wọ́ wípé ìgbà ọ̀ya lọ jíṣẹ́ yìí fún àwọn èèyàn lágbàáyé, jẹ́ kí wọ́n mọ̀ wípé òun Ọlọ́run alààyè, òun bẹ láàyè, agbára ẹ̀ sì ń bẹ láàyè. Tọ́lọ̀ bá pè ọ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú rẹ̀, gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀, inú rẹ̀ dùn sí ọ ni, ó sì nífẹ̀ẹ́ rẹ̀ ni, ó sì rí ọ gẹ́gẹ́ bí ẹni tí ó kójú òṣùwọ̀n láti ṣe àwọn nǹkan tí yóò gbé rẹ lọ́wọ́. Ìdí ló sọ wípé òun ìdí ẹrù tí ọmọ pé èèyàn ò ní lè gbé kì í dì léèyàn lórí, bẹ́ẹ̀ ni kì í sì fi lé, kì í sì gbé léèyàn lọ́wọ́ pẹ̀lú. So àìmí àti ẹ a kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run, yẹn pé Ọlọ́run kà wá yẹ lọ́fà tó fi fi iṣẹ́ ìrìn rere ìgbàlà lé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ wípé nígbà tó fi iṣẹ́ ìrere ìgbàlà lé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, ṣé àwa jẹ́ bíi pásítọ̀ àbí ajẹ́ nìkan tó gbọ́ ìpè Ọlọ́run tàbí sọ pé ẹ búrẹ̀ ti pè iṣẹ́ ìrìnrere àbí iṣẹ́ ìrere ó fi lé wa lọ́wọ́. Ọgbọ́ ìpè Ọlọ́run, ọgbọ́ ìpè Ọlọ́run, ó jẹ́ pásítọ̀, ó jẹ́ pásítọ̀, ó wà lára àwọn tí a fi iṣẹ́ ìrere lé lọ́wọ́, ẹni tí ó wu Ọlọ́run láti yàn, ẹni tí ó wu Ọlọ́run láti gbára lé, ẹni tí ó wu Ọlọ́run Láti gbéṣẹ́ ránṣẹ́ fún wípé ọyá ìgbà lọ kéde ìgbàlà fún gbogbo aráyé. Níwọ̀n bá tó jẹ́ wípé Kristi ti wá sáyé, ó sì ti kú fún ìgbàlà gbogbo ènìyàn. Níwọ̀n bá tó bá ti ń pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì, níwọ̀n bá tó bá ti ríra rẹ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, ọmọ Ọlọ́run, gbà wípé kí ni o ti jẹ́ ọ̀kan lára àwọn tí a gbéṣẹ́ rán láti ọ̀dọ̀ Ọlọ́run wa. O ti jẹ́ ọ̀kan lára àwọn tí bóyá ti ń pè tí a kàyẹ láti ọ̀dọ̀ Ọlọ́run, tí èsì láti ọ̀dọ̀ ènìyàn, tí a sì fún ní iṣẹ́ ìrere wípé ọyá gbà lọ́mọ sọ fún gbogbo ènìyàn wípé ìjọba ọ̀run ṣe kí ni o, ó kù sí dẹ̀dẹ̀. Ẹ̀yin ènìyàn, ẹ yí padà kúrò lọ́nà búburú yín, ẹ yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ gba òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé yín, kí ayé yín kó lè bá fi ògo fún Ọlọ́run, kìí ṣe fún ògo títí ayé ṣùgbọ́n fún ògo títí ọ̀run. Láì jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ wípé kí ni kò sí ọ̀nà ìgbàlà níbi kankan, kò sì sí ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wọn níbi kankan bí kò sí lọ́dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ náà ni Jésù Kristi ní ọ̀nà òtítọ́ àti ìyè àti ìgbàlà fún ìgbàlà aráyé. So nígbà tí ọba wa gba ọtọ́ tí a ti fi iṣẹ́ ìrere lé ọ lọ́wọ́, kí ló yẹ kó ṣe? O gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run, kì í ṣe pé bó ṣe wu ènìyàn. Amen. O gbọ́dọ̀ mọ kéde ìrere yìí gẹ́gẹ́ bó ṣe wu ta ni o, Ọlọ́run, kì í ṣe bí ó ṣe wu ènìyàn àbí bí ó bá ṣe wù ọ́. Lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa ń ṣe ohun gbogbo, yálà ní àwùjọ àwọn ènìyàn, yálà nínú ìjọ Ọlọ́run, yálà ní agbègbè ibi tí wọ́n bá wà àbí nínú ìrìn àjò wọn, láti wo ènìyàn, láti mú kí ènìyàn lè sọ nípa wọn, àbí láti mú kí ènìyàn lè rí wọn, àti pé kí wọ́n lè mọ̀ pé wọ́n ní ènìyàn rere. Gbọ́ mi, ìwọ tó bá ti ń ṣe gbogbo nǹkan nítorí nǹkan wọ̀nyí, asán ní gbogbo làálàá àti ìdààmú àti òfo ní gbogbo ìdààmú àti làálàá rẹ lórí gbogbo nǹkan tó ń ṣe. Ìyẹn ní pé gbogbo yòówù kòwú tó bá ń ṣe, o gbọ́dọ̀ mọ ṣe láti wu Ọlọ́run ni, kì í ṣe láti wu ènìyàn. Èyí ló sì bí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi àti iṣẹ́ ìkà. Èyí ló bí gbogbo tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tí ń pè ìmọ̀tara ẹni àti ìfẹ́tara ẹni, nítorí wípé kí ni àwọn èèyàn mọ̀ ṣe nǹkan láti wu Ọlọ́run, ó sì mọ̀ ṣe nǹkan kan fún ògo Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ṣe gbogbo nǹkan láti wu ènìyàn àti pé láti wí káwọn èèyàn kí wọ́n lè mọ̀ sọ nípa wọn àbí káwọn èèyàn kí wọ́n lè mọ̀ rí àwọn. A rí pé eléyìí ló ń bí ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ìdààmú àti ìṣòro sí àwùjọ, agbègbè, ìdílé àti nínú ìjọ Ọlọ́run àti ní orílẹ̀-èdè. Ìjọba pé nígbà tí àwọn tó jẹ́ wípé wọ́n bá ti jẹ́ ẹnìkan kí wọ́n máa ṣe gbogbo nǹkan ní ìṣe wípé kí lọ kí àwọn lè wo ènìyàn, kí ènìyàn lè rí àwọn, kí àwọn èèyàn lè fẹ́ràn wọn, kí wọ́n lè sọ nípa wọn, káwọn èèyàn lè mọ̀ pé àwọn ń bẹ láàárọ̀ dì, àwọn náà ènìyàn làwọn náà. A rí pé kò sí àní-àní gbogbo nǹkan tí wọ́n mọ̀ ṣe, àwọn nǹkan tí wọ́n mọ̀ dá wàhálà lẹ̀, àwọn nǹkan tí wọ́n mọ̀ dá jẹ̀gbọ́n lẹ̀, àwọn nǹkan tí wọ́n mọ̀ dá àròyé àbí ẹjọ́ wẹrẹwẹrẹ sílẹ̀, àwọn nǹkan tí ò fògo fún Ọlọ́run, àwọn nǹkan tí ò mú àlàáfíà wá, àwọn nǹkan tí wọ́n mọ̀ ṣe ní àwùjọ. Ẹ dìde. Amen. Kò sì sí bí wọ́n ṣe fẹ́ ṣe tí ò ní ṣe nǹkan wọ̀nyí, àbí tí àwọn nǹkan tí wọ́n ṣe tí ò ní mọ̀ bí gbogbo tí mo kà lẹ́nìsín nípa bí wàhálà, ẹjọ́ wẹrẹ, ìjàngbọ̀n àti mọ̀ da àdúgbò rú, mọ̀ da gbogbo rú, mọ̀ da lérú. Nítorí pé kí ni wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé àwọn náà ń bẹ láàárọ̀, wọ́n fẹ́ kẹ́mi ò rí àwọn, wọ́n fẹ́ wo ènìyàn. Kìí ṣe nípa, kìí ṣe kíní nìkan bẹ́ẹ̀ ti pé, kìí ṣe nínú ìjọ Ọlọ́run nìkan, kìí ṣe kìkìdá wípé pásítọ̀ àbí ọmọ ìjọ nìkan, nínú ilé gan pàápàá. Ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ní ìṣòro, ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ní wàhálà, kò sí nǹkan méjì tó fà á nítorí wípé kí ni ó ṣeé ṣe kó yẹ pé ẹni tó jẹ́ baálé ilé, ìyẹn bàbá nínú ilé, òun náà fẹ́ràn kọ́ mọ ṣiṣẹ́ wípé kí wọ́n sá ti mọ sọ wípé àfi òun, kí wọ́n sá ti mọ sọ wípé àfi òun, kọ́ mọ fọ́ lálẹ́, kọ́ mọ rí pé òun. Á rí pé ẹni tí bá ti ń ṣe nǹkan báyìí, kò sí àní-àní, dandan ni inú ilé rẹ̀ kò lè ní àlàáfíà. Amen. Nítorí wípé kí ni bí ṣe ń ṣe ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ náà ni ó máa ṣe àwọn ọmọ náà, nítorí wípé gbogbo nǹkan tí ń ṣe ń ṣe níṣe wípé sọ kọ́ láti jẹ́ òun, òun, òun nìkan. Kò ṣe kankan wípé kí ni fún ògo Ọlọ́run, Tó ẹ tí bá ti ń ṣe nǹkan báwọn, kò sí àlàní kò lè ro tọ́mọ ẹnìkejì mọ́ títí ẹ̀, títara rẹ̀ nìkan ní ọmọ ṣe kí ni o, ní ọmọ rò. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ mọ̀mọ́ náà nínú ilé, á rí i pé tí a bá ti rí obìnrin tó bá ti jẹ́ pé bá ti fẹ́ràn kọ́ mọ̀ ṣe kí wọ́n ń pè sọ, àfi kí wọ́n sá ti rí òun, àfi kí wọ́n mọ̀ pé òun ni, àfi kí wọ́n mọ̀ pé àníṣe òun bẹ láàárọ̀, òun ti wọlé, òun ti ṣe kíní kan, òun lòun ṣe gbá, òun lòun ṣàwo. Kò sí àní-àní dandan. Á rí i pé nípasẹ̀ irú obìnrin bẹ́ẹ̀, inú ilé ọmọ gbóná, wàhálà yóò mọ̀ wà nínú ilé, nítorí pé irú obìnrin bẹ́ẹ̀ kò sí àní-àní tàbí ṣùgbọ́n gbogbo tí ọkọ bá ń bá sọ kò ní ṣe kíni, kò ní wọnú etí rẹ̀. Tó bá gbọ́, kò ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́ ni. Yẹn pé ọ̀tọ̀ ní tọ́kọ sọ pé kó ṣe, ọ̀tọ̀ ní tí yóò ṣe kíni o, tí ọlọ́mọ ṣe. Àyè pé èyí ọmọ dá wàhálà lẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ilé, nítorí pé òun rò nípa kìkìrà títí ara rẹ̀ nìkan, ó ń ṣe gbogbo nípa títí ara rẹ̀ nìkan, kò ro títí àwọn mìíràn mọ́ títí ẹ̀. Kò sì lè ṣeé ṣe láti ro tàwọn mìíràn mọ́ tiẹ̀, nítorí pé kíni, ó dúró lórí wípé àfi òun, àfi kí wọ́n láti rí òun, àfi kí wọ́n láti mọ̀ sọ nípa òun, àti pé kí gbogbo ẹ̀ láti mọ̀ gbọ́ ohùn òun. Nítorí pé àwọn tẹ́ bá ti mọ̀ ṣe nǹkan láti pé kí bí ẹ ti pé kí wọ́n lè wo ènìyàn, ní tí wọ́n máa dúró náà ni wípé kí gbogbo ẹ̀ láti mọ̀ gbóhùn wọn ní gbogbo gbà. Ṣáárì mi ni mo pọ̀ nínú ọ̀rọ̀ wọn. So èmi àti ìwọ ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn bá mọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ń sọ pé òun ní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ̀, tó sì ń ṣe gbogbo tó ń ro nípa ògo, nípa ògo fún ògo Ọlọ́run, tó sì ń lépa ìjọba Ọlọ́run. Ó ní láti máa ṣe gbogbo nǹkan láti wu Ọlọ́run, kì í sì láti wu ènìyàn. Ó gbọ́dọ̀ máa ṣe gbogbo láti mú kí ògo kó jẹ́ ti Ọlọ́run, kì í ṣe pé láti mú kí ògo kó lè jẹ́ titi ẹ àbí titi ènìyàn. So ó wu Ọlọ́run, Ọlọ́run kà ọ́ yẹ ló fi sí ọ ní ẹnìkan tí a gbé iṣẹ́ lé lọ́wọ́ láti máa kéde ìgbàlà fún àwọn mìíràn. Ìfọ̀tífẹ́ tó bá sọ. Amen. Síwájú, nítorí àwa kò lo ọ̀rọ̀ ìpọ́nni nígbà kan rí gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀, tàbí ìbòjú ojú kòkòrò. Ọlọ́run ni ẹlẹ́rìí wa. Ọlọ́run ni ẹlẹ́rìí ẹnì kọ̀ọ̀kan. Gbogbo tí mo ń ṣe ní gbogbo gbà, yálà níbí báyìí, yálà ní àdúgbò mi, yálà níbi iṣẹ́, yálà nínú ìjọ Ọlọ́run, yálà níbikíbi yòówù kó wù kí n lè dé, gbogbo tí mo bá ṣe, tó bá yẹ pé mò ń ṣe fún ìfẹ́ títara mi ni, àbí fún ògo títara mi ni, àbí láti wo ènìyàn ni, ọ̀rọ̀ tí mo ń sọ, àbí ìrìn tí mo rìn, àbí àwọn ìgbésẹ̀ tí mo ń gbé, Ọlọ́run ni ẹlẹ́rìí. Tẹ́ bá gbàgbé, a sọ lánàá wípé òkùnkùn sí lọ́dọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ ní gbogbo ẹ̀. So kò sóhun kan tó wà tó farapamọ́ níwájú Ọlọ́run. Ohun tí ènìyàn ò rí, Ọlọ́run ṣe kí ni o, ó rí kedere. So ìwọ lè máa sọ wípé èmi ò ṣe nǹkan kan láti wo ènìyàn, ṣùgbọ́n láti wo Ọlọ́run ní gbogbo nǹkan tí èmi ṣe. Ọlọ́run ló rí inú ròde, òun mọ̀ tó bá yẹ pé irọ́ ló ń pa àbí òtítọ́ ló ń sọ, ní pé gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe láti wo ènìyàn àbí láti wo Ọlọ́run. So Ọlọ́run lẹ́lẹ́rìí gbogbo ènìyàn. Ìnáà lọ́fà tí èmi fi máa sọ ní gbogbo ayé pé èmi ò lè búra fẹ́nìkẹ́nìkan tí wọ́n bá sọ̀rọ̀, tó bá wù ọ́ gbàgbọ́, tó bá wù ọ́ mọ́ gbàgbọ́. Nítorí pé mo sáà ti rí kà nínú ìwé mímọ́ tó sọ wípé ìwọ kò gbọ́dọ̀ búra, èyí yòówù kó wù kí ìbúra yòówù kó wù kó jẹ́. Ṣùgbọ́n jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó mọ jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ rẹ kó sì mọ jẹ́ bẹ́ẹ̀ kọ́. Yẹn ni wípé tí ọ̀gá bá ti mọ̀ wípé ntọ́ sọ òtítọ́ ọ̀rọ̀ ni, o ò ní ìdá tí mọ̀ búra. Àwọn èèyàn gbàgbọ́ nínú tó sọ, wọn ò gbàgbọ́ nínú tó sọ, kò sí kan tó kàn. Ṣùgbọ́n títí ẹni pé kọjá ti máa rántí wípé tó bá parọ́, Ọlọ́run mọ̀, tó bá sòótọ́ ọ̀rọ̀, Ọlọ́run ṣe kí ni o, ọmọ òun lẹ́lẹ́rìí. Kẹwàá ṣe pọ́ jẹ́lẹ́rìí nìkan, nígbà tí àkókò àti sin èrè bá tó, èrè in tó ṣe òun ní ọ̀sán fún táyì pé lọ́ pa èrè rọ́nà sàn fún ọ, táyì pé òótọ́ lọ bá sọ, èrè òótọ́ rọ̀ ní ọ̀sán fún ọ, ní ọ̀sán fún ọ. Ètò túmọ̀ sí wípé kí ni ó ń ṣe gbogbo kan nípa kó lè kéde káwọn èèyàn lè fẹ́ràn rẹ ni o, kí o lè wo ènìyàn ni o, àbí fún ògo Ọlọ́run ni o. Ọlọ́run mọ gbogbo ẹ̀. Ènìyàn ló lè farapamọ́ fún, ò lè farapamọ́ fún Ọlọ́run.
Ẹ̀ ń kọrin, àníkẹ́ bọ́ síwájú, ẹ̀ ń kọrin, lóòótọ́ ẹ̀ ń kọrin. Ṣé orin tẹ̀ ń kọ, ẹ̀ ń kọ láti wo ènìyàn ni àbí ẹ̀ ń kọ láti wo Ọlọ́run? Ẹ̀ ń kọ fún ògo Ọlọ́run ni àbí ẹ̀ ń kọ káwọn èèyàn kí wọ́n lè máa ṣe kí ni, kí wọ́n lè máa sọ nípa titi yín? Ṣé ẹ̀ ń kọ nítorí pé káwọn èèyàn lè máa rí yín pé ẹ̀yin náà ṣe kí ni, ẹ̀ ń kọrin ni? Àbí ẹ̀ ń kọ láti mú kí ayé àwọn ènìyàn kó lè gba àyípadà rere, kí ayé àwọn ènìyàn kó lè mú kí ẹ kó lè gba ìgbàlà nínú Jésù Kristi, láti mú kí àwọn náà kí wọ́n lè jẹni tí yóò ní ẹ̀rí rere láti yan Ọlọ́run lógo? Ọlọ́run lẹ́lẹ́rìí ẹnì kọ̀ọ̀kan. Àbí ọ̀ ń kọ́ nítorí wípé kí ni, lágbájá ń kọrin, èmi náà mo gbọ́dọ̀ sí kí ni o, èmi náà gbọ́dọ̀ kọrin. Wọ́n rí lágbájá tí ń kọ́, èmi náà wọ́n gbọ́dọ̀ rí èmi náà tí wọ́n ṣe kí ni o, tí mo ń kọrin. Dágbé nítorí eléyìí bá ní kò sí èrè kankan fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé kí ni, ọ ṣe nǹkan wọ̀nyí láti wo Ọlọ́run. Gbogbo tí mo ń ṣe nípa àwọn bẹ́ẹ̀ ti pé ìdánilẹ́kọ̀ọ́ yìí àti àwọn àdúrà wọ̀nyí, ṣé nítorí kéènìyàn ó lè sọ nípa mi ni, àbí kí n lè wo ènìyàn, àbí káwọn yóò lè máa rí mi ni mo fi ṣe gbogbo nǹkan wọ̀nyí ni, àbí fún ògo Ọlọ́run, àbí fún ìgbàlà ọkàn àwọn ènìyàn? Tó bá yẹ pé nítorí pé kí àwọn yóò lè máa rí mi, kí wọ́n lè mọ̀ mi, kí wọ́n lè máa sọ nípa mi ni gbogbo tí mo ń ṣe yìí, ẹ jẹ́ pé kí ni, asán òfo ni gbogbo tí mo ń ṣe. Mo kàn ń wé ìṣàkókò mi, mo sì ń dára mi láàmú lásán, nítorí pé kò sí èrè kankan fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run. Amen. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kí ni, fún ìgbàlà ọkàn àti jèrè ọkàn àwọn mìíràn ni, àti pé fún ògo Ọlọ́run ni, kí gbogbo ògo ìyìn àtọ́lá kó lè jẹ́ ti Ọlọ́run, àbí láti lè mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, àti Jésù Kristi sọ wípé ẹ lọ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ kéde ìgbàlà fún gbogbo ènìyàn. Dápé nítorí eléyìí bá ní, ó túmọ̀ sí pé kí ni, èrè ń bẹ fún mi lọ́dọ̀ Ọlọ́run. So àti èmi àti ẹ, gbogbo nǹkan tá a bá ṣe, ẹ má ká mọ ṣe nítorí àti wo ènìyàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ṣe nítorí àti wo Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ ṣe nítorí kí àwọn èèyàn kí wọ́n lè bu ọlá fún wa, kí wọ́n lè pọ́n wa lé, kí wọ́n lè kà wá yẹ, kí wọ́n lè kà wá kún. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ṣe láti mú kí gbogbo ògo àti ìyìn kó lè jẹ́ ti Ọlọ́run. Ìyẹn báyẹn, nígbà tí gbogbo ògo àti ìyìn jẹ́ ti Ọlọ́run, ẹ jẹ́ ká mọ ṣe gbogbo nǹkan láti rí jẹ́ pé kí ni, kí àlàáfíà kó wà fún gbogbo ènìyàn, kí àwọn tí wọ́n wà nínú ìpòrúru ọkàn kí wọ́n lè gba ìtura látọ̀dọ̀ Ọlọ́run. Amen. So Ọlọ́run lẹ́lẹ́rìí rẹ nínú gbogbo tó ń bá ṣe. Yálà ò ń ṣe fún ògo Ọlọ́run àbí ò ń ṣe fún ògo ènìyàn, Ọlọ́run ní kí ni o, ẹlẹ́rìí rẹ. Ó bá jẹ́ pásítọ̀, ó bá má jẹ́ pásítọ̀, ó bá jẹ́ wòlíì, ó bá má jẹ́ wòlíì, ó bá jẹ́ imam, ó bá jẹ́ àfà, ẹni yòówù kó wù kó jẹ́, kó jẹ́ ọmọ ìjọ lásán, kó jẹ́ ènìyàn tí èso ọmọ ìjọ, tí èsè mùsùlùmí, tí èsè kírísítẹ́nì, ẹni yòówù kó wù kó jẹ́, gbogbo nǹkan tó bá ti ń ṣe, tó bá yẹ pé nítorí àti wo ènìyàn bá ní, tó bá yẹ pé àti wo ènìyàn bá ní, tó bá yẹ pé kéèyàn lè sọ nípa rẹ nìkan ni lọ́wọ́ á fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, mo sọ fún ẹ pé kí ni, ò ní èrè kankan lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n dáa pé fún ògo àti ìyìn Ọlọ́run ló bá ṣe, àti fún ìgbàlà ọkàn àwọn mìíràn, ìgbà yẹn ló tó ní èrè ní ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tó sì ń ṣe, ó sì rí wípé yóò mọ̀ so èso rere nínú ayé gbogbo ènìyàn àti nínú ayé tìrẹ gangan pàápàá. Amen. Amen.
Amen.
Bẹ́ẹ̀ ni àwa kò wá ògo lọ́dọ̀ ènìyàn tàbí lọ́dọ̀ yín tàbí lọ́dọ̀ àwọn ẹlòmíràn, nígbà tí àwa ìbá fẹ́ ọlá lórí yín bíi àwọn àpọ́sítélì Kristi. Ẹ gbọ́, ibi tí a ti gbé dànù dúró nìyẹn. Bẹ́ẹ̀ ni àwa kò wá ògo lọ́dọ̀ ènìyàn, ìyẹn Paul àpọ́sítélì ní sọ̀rọ̀. Yẹn pé nígbà tí ń kéde fún àwọn ará Tẹsalóníkà nípa ìwà wọn, nípa ìṣe wọn, nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, nípa àwọn ìrìn tí wọ́n rìn, ohun tí ń sọ fún wọn ni wípé kí ni, gbogbo ariwo tí ń pa fún wọn láti rìn lójú ọ̀nà tọlọ́run, láti ṣe ìfẹ́ ti Ọlọ́run, kìí ṣe wípé torí pé àwọn fẹ́, òun fẹ́ gba ògo òun àti àwọn ènìyàn rẹ̀ tí wọ́n wà pẹ̀lú rẹ̀, kìí ṣe torí pé kí àwọn èèyàn lè yin àwọn, kìí ṣe torí pé káwọn èèyàn lè gbóṣùbà fún wọn, kìí ṣe torí pé káwọn èèyàn lè sọ nípa wọn. Bẹ́ẹ̀ náà ni kìí ṣe nítorí wípé kí ni, kí àwọn táwọn kéde ìrere lọ fún kí wọ́n lè máa sọ nípa wọn, àbí kí wọ́n lè máa yìn àwọn, àbí kí wọ́n lè fún àwọn ní nǹkan kankan. Bẹ́ẹ̀ ni kìí ṣe nítorí ẹnì kankan níbi kankan. Amen.
Amen.
So àwọn ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi ṣe, ó ṣe fi rán àwọn. Àwọn sì ń sọ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, kìí ṣe láti jẹ gàba Àbí láti máa gba nǹkan ní ọwọ́ ẹnìkankan. Kìí ṣe láti máa jẹ́ aláṣẹ lórí ẹnì kankan nínú ẹnikẹ́ni. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, kí ni wọ́n ń ṣe? Wọ́n ṣe gbogbo nǹkan láti máa jẹ gàba lórí ènìyàn. Tẹ bá rẹ́ lómi ti sọ pé òun jẹ́ pásítọ̀, wòlíì, aládùá, ẹ máa kíyèsí púpọ̀ nínú wọn ní tí wọ́n ń ṣe ní wípé kí ni láti máa jẹ gàba. Kò sí nǹkan méjì tó sọ ọ̀pọ̀lọpọ̀ lọ sínú iṣẹ́ pásítọ̀ nítorí pé kí ni wọ́n fẹ́ máa jẹ́ aláṣẹ. Tí wọ́n sọ pé wọ́n máa pàṣẹ lórí gbogbo ènìyàn, wọ́n máa jẹ gàba. Kò sí nǹkan méjì tí ń lé ọ̀pọ̀lọpọ̀ lọ sínú èmi ní bẹ́ẹ̀ sí pé ipò èmi ni pé à ń jọba àjọba. Wọn ò lépo ọba láti dé ipò ọba àbí ipò ọ̀gá níbi iṣẹ́ nítorí àti mú ìlọsíwájú àti ìdàgbàsókè bá ilé iṣẹ́, ìjọ àbí àdúgbò àbí agbègbè àbí orílẹ̀-èdè. No, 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 no. Àbí láti mú àlàáfíà wá fún àwọn èèyàn. No, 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 no. Nítorí pé wọ́n fẹ́ jẹ́ ẹni tí ń pàṣẹ, ẹni tí ń jẹ gàba lórí gbogbo ènìyàn. Ìtọ́pọ̀lọpọ̀ fi ń lépa àwọn oyè nìyẹn. Tẹ́ bá rí àwọn ènìyàn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n fẹ́ràn kí wọ́n mọ̀ jà. Ẹ jẹ́ kí n mú látọ̀dọ̀ àwọn obìnrin. Látọ̀dọ̀ àwọn obìnrin. Ẹ máa kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, wọ́n fẹ́ràn kí wọ́n máa jà sí kíni, èmi ni ipò kíni, èmi ni ìyálé, èmi ni gbá, èmi ni awo, èmi ọkọ́kọ́ wọlé ọkọ ṣáájú rẹ̀. Kì í ṣe nítorí nǹkan méjì o, gbogbo ìlépa wọn yẹn, pé ariwo tí wọ́n ń pa tí wọ́n ń jàjà wípé ipò èmi ni mo kọ́kọ́ jẹ́, èmi ni ìyálé gbogbo yín, èmi ni mo wọlé ọkọ ṣáájú rẹ̀ o. Kì í ṣe nítorí nǹkan méjì o, nítorí àti máa jẹ gàba lórí ẹ̀yẹn pé nítorí àti máa yan àwọn kan jẹ, nítorí àti máa pàṣẹ, nítorí àti máa fẹ̀ gẹ̀, nítorí pé àti máa sọ, àti máa fi, àti pé kí àwọn èèyàn kan lè máa rí òun, kí gbogbo nǹkan tí ó bàjẹ́ ṣe kọ́ mọ ti pàṣẹ rẹ̀ wá. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, ẹ lọ wádìí wọn, àwọn ni wọ́n máa dá wàhálà lẹ̀ nínú olórogún. Àwọn ni wọ́n jẹ́ kàlàáfíà wà nínú àwọn olóbìnrin. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú mo gẹ́gẹ́ bó sọ ṣáájú nínú kíni, nínú ẹbí náà, ẹ máa kíyèsí àwọn kan. Àwọn kan náà wọ́n máa ṣe kíni, wọ́n máa ń lépa ipò gíga. Wọ́n máa sọ pé ẹ̀gbọ́n rẹ̀ lèmi ṣe, ọ̀kíní ni ó ṣe. Nígbà tó wá jẹ́ ẹ̀gbọ́n, nígbà tó jẹ́ bẹ́ẹ̀ ti pè ọ̀nkú, nígbà tó jẹ́ bàbá, tẹ́ pé ìwọ ni kíni bẹ́ẹ̀ ti pè olórí ẹbí kan, ẹ wà ìdílé ló. Kí ló wá mí nì? Sọ wá sọ pé kó wá máa dalé láàmú ni. Ṣé ọjọ́ orí tó ní yẹn, ó túmọ̀ sí wípé kó máa fi da ẹbí láàmú, kó máa fi da ìdílé láàmú ni? Tọ́jọ́ orí rẹ̀ bá gùn ọ́, kọjá lọ sí bẹ́ẹ̀ tí pé ibi tí wọ́n ti nílò ọjọ́ orí tí mo ti nílò àlàáfíà. Agbo àwọn wèrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́mọ fi hàn wípé kí ni wọ́n náà ju ojú yẹn lọ. Ibi tó pẹ́ ibẹ̀ yẹn kò sí àwọn tí àwọn gangan bọ́n ti wà gangan, ọpọlọ wọn ti dàrú tẹ́lẹ̀, àwọn gangan lálàáfíà tẹ́lẹ̀. Sọtọ́ bá lọ́sibẹ̀ orílẹ̀ mọ́ jẹ́ kaba lórí wọn bó ṣe wù wọn. Ṣùgbọ́n ìwọ wa nìkan wà láàrin àwọn ènìyàn tí wọ́n nídìí kí ayé wọn kó tẹ̀síwájú, àmọ́ fi ti torí pé o ti ní ọjọ́ lórí, ọmọ fi ti ṣe dá ìrìnàjò àwọn ènìyàn rú. So a rí i pé àwọn wọ̀nyí wọn ò lè ṣe kí wọ́n mọ̀ dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ mo sọ ṣáájú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́lẹ̀ tí wọ́n sọ pé wọ́n gba ìpè, wọ́n sáré láti lọ gba ìpè yẹn, wọ́n sáré wọnú ìpè lọ, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kí ni wọ́n fẹ́ káwọn èèyàn mọ rí àwọn, wọ́n fẹ́ káwọn èèyàn mọ sọ nípa wọn. Tẹ́ bá lọ nínú ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, tẹ́ bá ti rí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ní tí ìṣòro pọ̀ bẹ́ẹ̀, tí wàhálà ti ń pọ̀ jù, tẹ́ pé ìtẹ̀síwájú bẹ̀ ó nira, kò sí àní-àní, kò sí nǹkan méjì tó fà, nítorí àwọn tí wọ́n fẹ́, tí wọ́n mọ̀ sí gbogbo nǹkan, nítorí wípé àní àfi àwọn tí a rí mi, àwọn ni wọ́n bẹ nínú rẹ̀. Tẹ́ bá ti rí ìdílé kan náà tẹ́ pé wàhálà bá ti pọ̀ jù nínú rẹ̀ tí ò sí gbọ́ra ẹni yé, ẹ wádìí ẹnìkan bẹ tó jẹ́ pé ń mọ́ lo ipò wípé kó wọn sá káwọn èèyàn sá ti máa rí òun yẹn pé ó ń lépa ògo títara, ó ń lépa ògo títara. Ẹ má ká lépa ògo títara, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ lépa ògo títí Ọlọ́run. A rí i pé nígbà tá a bá ń ṣe léyìí, kò sí àní-àní, àlàáfíà Ọlọ́run yóò mọ jọba níbikíbi tí a bá wà. Amen. So tá a bá ṣe gbogbo fún ògo Ọlọ́run, a lè mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú òtítọ́ àti nínú òdodo. A lè mọ̀ ṣe ohunkóhun kan nínú ìgbéraga. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń ṣe ohun gbogbo fún ògo Ọlọ́run, láti wu Ọlọ́run, àní nínú ìlànà Ọlọ́run, ẹ kíyèsí, kì í sí ìgbéraga lọ́rọ̀ wọn, kì í sí sí àrími lọ́rọ̀ wọn. Wọn ì fẹ́ kéèyàn ò rí àwọn débi pé wọ́n ó ṣe kí ni, wọ́n sọ wípé kí àwọn èèyàn máa gbé àwọn gẹ̀gẹ̀gẹ̀.
So gbogbo ìlépa wọn lójoojúmọ́ níbikíbi tí wọ́n bá dé, òun náà ni bó ní ìdàgbàsókè rere yóò sì dé bá ibi tí àwọn wà, bó ní ìtẹ̀síwájú rere yóò sì dé bá ọmọ ẹnì kejì. A rí i pé àwọn tí bá ti ṣe nǹkan báyìí, ẹ máa kíyèsí, ojoojúmọ́ ni wọ́n máa ń rí ojú rere àti àánú àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Irú àwọn ẹni bẹ́ẹ̀, owó ló lè mọ̀ sí lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn kì í rí ìjákulẹ̀, ojú kì í sì tì wọ́n, nítorí pé Ọlọ́run ni wọ́n jẹ́ agbára fún wọn ní gbogbo ọ̀nà wọn. So èmi àti ẹ lónìí, Ọlọ́run pè wá sí àkíyèsí, ó ń rọ̀ wá, ó ń bẹ̀ wá ká jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù rẹ̀, ká jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo láti wo Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe láti wo ènìyàn. Ká jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo láti mú kí ògo kó jẹ́ tòun Ọlọ́run alààyè, kì í ṣe kí ògo kó jẹ́ titi wa. Ká máa ṣe ohun gbogbo lọ́nà tó gbà tẹ́ òun Ọlọ́run lọ́rùn, kì í ṣe lọ́nà tó gbà tẹ́ ènìyàn lọ́rùn. Ká máa ṣe ohun gbogbo láti mú kí àlàáfíà kó wà fún gbogbo ènìyàn, kì í ṣe pé kí ni kí alẹ́ kí àlàáfíà kó lè wà fún títara wa nìkan. Ká máa ṣe ohun gbogbo láti mọ láti nípa ríro tọ́mọ ẹnìkejì mọ́ títí wa, ká mọ̀ jẹ́ni tó ro kìkìdá ti ẹnìkan. A rí pé nípa ṣíṣe lè kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Àkọ́kọ́, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran yóò bàjẹ́ lórí ayé irú ẹni bẹ́ẹ̀ tó bá ti ń ṣe nǹkan wọ̀nyí. Amen. Èkejì, gbogbo tó ní ẹ bá ń ṣe ó dandan yóò mọ yọrí sí rere, yóò sì mọ ní ìtẹ̀síwájú rere. Ẹ̀kẹta, a rí pé gbogbo ibikíbi tí irú ẹni bẹ́ẹ̀ bá dé, ààyè yóò mọ gbà á, kì yóò sí ohunkóhun kan tí yóò lè nira àbí tí ẹnìkan lè yọ lẹ́nu. Gbogbo àti wọn bá gbé ìgbésẹ̀ láti yọ lẹ́nu, a rí pé wọ́n mọ̀ tínú ìṣòro bọ́ sínú ìṣòro ni, àwọn tí ó sì kú gan ni yóò tún pọ̀ nínú rẹ̀. Ẹ̀karùn-ún, a tún rí wípé kí ni irú ẹni bẹ́ẹ̀, gbogbo ibikíbi tí bá lọ yóò mọ̀ rí ìfarahàn Ọlọ́run, nítorí pé Ọlọ́run yóò mọ̀ pẹ̀lú rẹ̀ nínú gbogbo tí bá ṣe. Ẹlẹ́ẹ̀karùn-ún, a rí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ kò síbi tí àwọn èèyàn ti ní fẹ́ràn wọn. Kò síbi tí kí ni o, àwọn èèyàn ti ní fẹ́ràn wọn. Gbogbo ènìyàn ni ó máa fẹ́ràn wọn. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n mọ̀ rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Amen. Nítorí wá jẹ́ babalá rẹ̀ ni wípé irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹni tó bá fi wọ́n gégùn, Ọlọ́run máa fi wọ́n gégùn. Ẹni tó bá fi wọ́n bú, Ọlọ́run máa fi wọ́n bú. Ẹni tó bá bá wọn jà, Ọlọ́run máa pa wọ́n rẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ run ni. Ìyẹn pé wọ́n mọ̀ di kò sí, wọ́n mọ̀ di mọ́kàn. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ lọ́lọ́run sọ wípé ẹ má ṣe fọwọ́ kan ní àmì òróró. Àwọn tó lọ ń pè ní àwọn ẹni àmì òróró rẹ̀ tẹ́nìkẹ́ni ò gbọ́dọ̀ fọwọ́ kàn nìyẹn. Kì í ṣe àwọn tí wọ́n gba ìpè pásítọ̀. Lóòótọ́ àwọn tí wọ́n gbà pé pásítọ̀ tá a tó lòlò wọ́n wà lára àwọn tí wọ́n sọ pé ẹ̀yin ẹ má fọwọ́ kan àwọn ìlú ẹ̀ má ṣàwọn èèyàn níbi o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣèfẹ́ rẹ̀ gangan yẹn, tí wọ́n ṣe gbogbo fún ògo rẹ̀, tí wọ́n ṣe gbogbo láti wù, tí èsì pé láti wo ènìyàn, tí èsì pé láti tẹ́ ènìyàn lọ́rùn, tí èsì pé láti rójú rẹ̀ ènìyàn, àwọn gangan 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 ní ògidì yẹn pé original, ògidì original. Àwọn tó sọ wípé kí ni ẹ má ṣe ṣe àwọn ènìyàn mi níbi, ẹ má ṣe fọwọ́ kẹ́ni àmì òróró mi, nítorí pé àwọn yẹn òróró àti ọ̀run wá àti ọ̀dọ̀ Ọlọ́run wá ní sàn lórí ayé wọn, kì í ṣe òróró tá a mú látọwọ́ ènìyàn tá a dà sí wọn lórí, tá a dà sí ènìyàn lórí. So ọ̀kan jù kan lọ. Amen. Ẹni tí àti ọ̀run wá láti tú òróró lé lórí, àti ẹni jẹ́ pé àti ọwọ́ ènìyàn láti tú òróró lé lórí, ó yẹ ṣe kankan náà o. Ẹni tí a pé òróró àti ọ̀dọ̀ Ọlọ́run ni àti tú lé lórí o, ojú ẹni jẹ́ pé inú ayé láti tú òróró lé lórí, ní pé ènìyàn ló dá òróró lé lórí nípasẹ̀ àti darí ènìyàn àti darí Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tọ́nà gẹ́gẹ́ fúnra rẹ̀ dá òróró lé lórí, eléyàn ṣọ́ra pẹ̀lú rẹ̀ o, ṣọ́ra pẹ̀lú rẹ̀. So nígbà tá à ń ṣe lè, mo sì Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí bẹ ayé wa wò, yóò sì dára fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ní báyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìtọ́ni ọ̀tun, fún ìkọ́ni ọ̀tun tó tún kọ́ mi, tó tún tọ́ mi ní ọjọ́ titun ni, láti lè mọ ibi tí bó ni mo ti gbọ́dọ̀ rìnrìn àjò mi àti bó ni mo ti gbọ́dọ̀ mọ gbé ìgbé ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo kí ọmọ sọ wípé o ṣe fún ìkọ́ni, fún ìtọ́ni rẹ ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Ìjẹ́ pé o tún kọ́ mi, o tún tọ́ mi, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ yóò mọ kọ́ mi ní ojoojúmọ́, ìwọ yóò mọ tọ́ mi, ìwọ sì mọ fẹsẹ̀ mi lọ́nà. Mo dúpẹ́ o fún àánú tí mo rí gbà láti mọ rí ìkọ́ni rẹ, láti mọ rí ìtọ́ni rẹ, láti mọ rí ìdarí rẹ nígbà gbogbo nínú ìrìn àjò mi. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kọ́ ya gba ọpẹ́ àti ìyìn mi, olókòjọ gba ọpẹ́ àti ìyìn mi. Ó bàbá, mo mọ̀ lóore o wípé ìwọ tún sí mi ní ọ̀tún, ìwọ tó ń kọ́ mi ní ọ̀tún, ìwọ tó tọ́ mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí láti lè mọ irú ìrìn àjò tó yẹ kí n mọ rìn, irú ìgbé ayé tó yẹ kí n mọ gbé àti ohun tó yẹ kí n mọ ṣe láti lè wà ní àlàáfíà pẹ̀lú rẹ bàbá àti láti mọ orí ojú rẹ. Olúwa, ògo ní forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú àti òrùfẹ́ tí mo tún rí gbà lówùúrọ̀ yìí láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbóhùn rẹ àti láti lè bá mi sọ̀rọ̀. Nítorí pé kí ni, àwọn kan náà ni wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ, àwọn kan ni wọ́n fẹ́ gbóhùn rẹ, àwọn kan ni wọ́n fẹ́ kó bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n tí mo rí àǹfààní yẹn. Mo dúpẹ́ tó pé o fún èmi ní àǹfààní àti òrùfẹ́, àwọn sì mú mi rí ojú rere rẹ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè bá mi sọ̀rọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún àǹfààní láti oore ọ̀fẹ́ lá èyí tí o fún mi, àní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àní láti lè bá mi sọ̀rọ̀, láti lè jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n tó rí ojú rere ní òní. Ọlọ́run, mo sọ wípé o ṣe o, mo mọ̀ lóore, àní pé ìwọ ń kà mí lójoojúmọ́ láti lè máa gbọ́ ohùn rẹ, àní láti lè máa gbọ́ ọ̀rọ̀ rẹ, àní láti máa bá mi sọ̀rọ̀. Àwọn kan náà ni wọ́n ń làkàkà ní gbogbo gbà, àní láti gbọ́ ohùn rẹ, láti gbọ́ ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n wọn kò rí oore ọ̀fẹ́ àtànú gbà. Ọlọ́run yìí fi yọ̀ wọ́n o, ṣùgbọ́n mo fi ń sọ fún ọ wípé àní mo mọ rírì oore rẹ nínú ayé mi, mo mọ rírì títóbi rẹ nínú ayé mi, mo mọ rírì oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Ìjẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń bá mi sọ̀rọ̀, ojoojúmọ́ ni wọ́n ń kọ́ mi, ojoojúmọ́ ni wọ́n ń tọ́ mi, ojoojúmọ́ ló fún mi láǹfààní láti mọ wà níwájú rẹ, láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ, pàápàá jù láti lè mọ tọ́ mi, láti mọ sọ fún mi ibo ni mo kù sí àti kí ló yẹ kí n ṣe, àwọn ìgbésẹ̀ ló yẹ kí n gbé. O ṣé Ọlọ́run ẹlẹ́dàá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Jésù, mo mọ̀ sọ wípé o ṣé, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore wípé òfin mi ṣe nípa kankan láì bí láì ní o, láì jẹ́ láì tọ́ láì ní olùtọ́. Ògo lórúkọ rẹ. N ló pé àní o ò ṣe ayé mi náà jẹ́ pé ènìyàn ní ọmọ darí, ṣùgbọ́n ìwọ gangan fúnra ara rẹ àní ló ń darí mi, lọ tọ́ mi, lọ kọ́ mi. O ṣé Ọlọ́run alágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ fún ọ̀rọ̀ iyebíye tí ọ̀tún ti bá mi sọ ní òwúrọ̀ yìí, nítorí pé yóò sèso nínú ayé mi. Fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tí ọ̀tún ti kọ́ mi ní òwúrọ̀ yìí, nítorí pé yóò lápa rere nínú ayé mi. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ yìí, ayé mi yóò tún gba ìgbéga ọ̀tun, ògo tuntun yóò tún búyọ nínú ayé mi. Mo tún di alágbára nínú rẹ̀, ìtẹnikẹ́ni ò lè yọ àbí dá dúró mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n tó ti bá mi sọ ní òwúrọ̀ yìí, èyí fún ọ̀rọ̀ tí wọ́n tó ti gbè sínú ayé mi ní òwúrọ̀ yìí, èyí tó rí pé tí gbogbo agbára tí òfin jẹ́ Ọlọ́run ni, àní yóò làpá rere nínú ayé mi, yóò mú kí ògo mi ó tún mọ fọ́n tuntun, àní kó ògo mi kó tún mọ sọ tuntun jáde, àní kó ògo kó tún mọ farahàn ní ọ̀tun, kó ògo mi kó tún léṣe. Ìjẹ́ pé nípa agbára àti àṣẹ rẹ, àní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ àìkọ́ni ìtọ́ni tí wọ́n tún ti kọ́ mi tó tọ́ mi ní òwúrọ̀ yìí, ayé mi jẹ́ ayé tẹ́nikẹ́ni ò lè dá dúró mọ́, ayé mi jẹ́ ayé tẹ́nikẹ́ni ò lè yọ lẹ́nu mọ́. Àní pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àti nípa ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fọ́ mi tó ti kọ́ mi ní òwúrọ̀ yìí, àní ó ti bọ́ sílẹ̀ nínú ayé mi, ó sì lè bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi. Àní mo jẹ́ tẹ́nikẹ́ni ò lè dá dúró, èyí tẹ́nikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ lẹ́nu mọ́. Olúwa, ògo ló yọ orúkọ rẹ bàbá, ògo ló yọ orúkọ rẹ ọmọ, àjùlọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dúpẹ́ fún gbogbo ohun rere ètí ọ̀rọ̀ ìjọbẹ̀ ṣiṣẹ́ tọ́bẹ̀ ṣiṣẹ́ jáde nínú ayé mi, fún gbogbo ìran rere mi tí ó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, fún gbogbo ìgbéga ayọ̀ ọ̀tun tó ti dé bá ayé mi láti sísìn lọ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé láti sísìn lọ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, mo jẹ́ ní táwọn yóò mọ̀ kí kú oríire, mo jẹ́ ní tí ó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere ayọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé mo gbé ọ̀gá, mo sọ wípé o ṣé. Ayérayé mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ọlọ́run ẹlẹ́dàá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo mọ̀ lóore o, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀tún bá mi sọ ní òwúrọ̀ yìí, èyí tí ọ̀tún mo mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tí ọ̀tún ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní ayé mi ti gba ìgbéga ọ̀tun. Bẹ́ẹ̀ ni ìran rere gbogbo ti bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àní ohun rere ayọ̀ ti bẹ̀rẹ̀ nínú ayé mi. Àní mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere ayọ̀, èyí tí gbogbo ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí kíkú oríire, àní tí gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí bá rí ayọ̀ oríire, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ tí wọ́n ti bá mi sọ ní òwúrọ̀ yìí, àní nípasẹ̀ ọ̀rọ̀ tí ẹ̀kọ́ rẹ tí wọ́n ti kọ́ mi ní òwúrọ̀ yìí, nípa ìtọ́ni àti dáadé ní òwúrọ̀ yìí, nípa ọ̀rọ̀ rẹ, ayé mi ti di ayé tẹ́ pé àní ìró ayọ̀ ló kù tí a mọ̀ gbọ́ nínú ayé mi, nínú ilé mi, nínú ọ̀ṣẹ́ mi, nínú àwọn ìjẹun gbogbo, àní gbogbo tí mo bá ṣe, èyí tí gbogbo ògo sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé Ọlọ́run àjùlọ, o ṣé Ọlọ́run àtóbi jù, alágbára gíga bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ìwọ̀nyí, gbogbo rẹ̀ mi bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀rí rẹ̀ mi bẹ̀rẹ̀ sí ní púpọ̀ sí lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí lé sí lójoojúmọ́. Ògo ló yẹ orúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbàdúrà àbí ẹ ń gbóhùn yín o? Ok, ẹ mọ̀ yìí ká jà láàárọ̀ yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú ṣe kí ni o? Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ má jẹ́ ká gbàgbé ẹ̀kọ́ wa tàná sọ wípé kí ni? Tá a bá sọ wípé àwa kò dẹ́ṣẹ̀, àwa mọ́ Ọlọ́run lékè. So tó túmọ̀ sí pé a fẹ́ a kọ̀, kò sí bí a ṣe fẹ́ gbé ìgbé ayé mímọ́ tó, ẹlẹ́ṣẹ̀ sì ni wá. Olúwa, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dáríjì mi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi náà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ní gbogbo ọ̀nà tí èmi ti gbà ṣẹ̀ sí búburú níwájú rẹ, bójú wọlẹ̀ látòkè wá o. Olúwa, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ní gbogbo àṣedédé mi nù. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè o, ó yá fipá gbogbo ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, ó yá sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè o, fipá gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, bàbá, sọ mi di mímọ́. Ó yá dáríjì mi bàbá, ní gbogbo ẹ̀ṣẹ̀ mi nù, ó yá ṣàánú fún mi ní gbogbo àṣedédé mi nù. Olúwa, dáríjì mi sẹ́yìn, ìwọ ọba tó ní ìdáríjì ọ̀dọ̀, rántí àánú ni mo béèrè fún ọ. Nítorí pé a ti kọ wípé àánú ṣògo lórí ìdájọ́. Bàbá, fàánú bẹ̀ ayé mi wò, ó yá dárí gbogbo àṣírí àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébi tí iṣẹ́ wà, èyí tó ṣe pàtàkì jùlọ, òun náà ni agbára. Káwọ́ méjèèjì sókè. Ẹ̀gbọ́n tó wí ni, ó ní ẹ̀yin yóò gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ̀yin yóò ṣe kí ni? Ẹ ó gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Káwọ́ méjèèjì sókè ní orúkọ Jésù. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wọ́n fẹ́ jálágbára nínú rẹ̀. Nítorí pé èmi ò fẹ́ máa gbé ìgbé ayé láti wo ènìyàn, ṣùgbọ́n mo fẹ́ máa gbé ìgbé ayé láti wo Ọlọ́run alààyè. Èmi ò fẹ́ máa ṣe ohunkóhun kan láti wo ènìyàn, ṣùgbọ́n mo fẹ́ máa ṣe ohun gbogbo láti wo Ọlọ́run alààyè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ láti máa wò ọ́, àti láti má ṣe wo ènìyàn, ṣùgbọ́n láti máa mú kó ògo kó máa jẹ́ tirẹ̀, kì í ṣe pé láti máa mú kó ògo kó jẹ́ ti tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòrí tẹ̀mí wá, yá gbé wọ̀ mí lódìdí. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kọ́ mi fún agbára rẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní kọ́ mi fún agbára rẹ̀. Nítorí wípé àní ìfẹ́ máa ṣe ohun gbogbo, àní láti wo Ọlọ́run alààyè, ìfẹ́ máa ṣe ohun gbogbo láti mú kí ògo èèyàn máa jẹ́ tiwọ Ọlọ́run alààyè. Èmi ò fẹ́ máa ṣe ohunkóhun kan, àní láti wo ènìyàn lábẹ́ bó ti wù kó kéré tó. Èmi ò fẹ́ máa ṣe ohunkóhun kan, àní láti mú kí ògo kó jẹ́ ti tèmi, àní láti mú kí ògo èèyàn ọlá kó jẹ́ tiwọ Ọlọ́run alààyè, láti mú kí èèyàn ọlá kó jẹ́ tiwọ Ọlọ́run alààyè, láti mú kí gbogbo èèyàn lè máa fògo fún Ọlọ́run alààyè. Àní mo fẹ́ máa ṣe ohun gbogbo. Ilé ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, ya gbé wọ̀ mí láti lè máa ṣe èyí. Ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àti láti lè máa ṣe ohun gbogbo láti mú kí ògo kó máa jẹ́ tiwọ Ọlọ́run alààyè, láti máa ṣe ohun gbogbo, àní láti máa wù Ọlọ́run alààyè, láti máa ṣe ohun gbogbo, àní láti máa múnú Ọlọ́run alààyè dùn nígbà gbogbo, àní níbi yòówù kó wù kí mo lè dé. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa ṣe gbogbo láti wù Ọlọ́run alààyè, láti máa ṣe gbogbo láti mú kí ògo àti ọlá kó jẹ́ tirẹ̀. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kejì. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè máa sọ ìfẹ́ rẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ̀gbọ́n tó wí, ṣùgbọ́n bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá bí ẹni tí a fi ìyìn rere lé lọ́wọ́. Olúwa, nítorí pé ó kà mí yẹ Láti jọ́ kan lẹ́ni tó fi ìrere lé lọ́wọ́ láti mọ kéde títóbi àtagbára àti àlàáfíà fún gbogbo ènìyàn. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kọ́ mi fún agbára rẹ̀ láti lè mọ jíṣẹ́ yẹn fún gbogbo ènìyàn nínú òtítọ́ àti lódodo rẹ̀, nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú ìfẹ́ àti nínú ìṣọ̀kan, fún ògo rẹ̀, kì í ṣe fún ògo ènìyàn. Káwọn méjì kọ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo pèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti lè mọ kéde títóbi rẹ̀, àyè láti mọ sọ nípa ìfẹ́ rẹ̀, àní fún gbogbo ènìyàn pátápátá, àní níbi gbogbo, àní fún ògo àti ìlógo rẹ̀. Gẹ́gẹ́ bí ìwọ ṣe wò mí sọ̀sán, àní tó ṣe kà mí yẹ láti kó iṣẹ́ ìránṣẹ́ lé mi lọ́wọ́, àbí láti gbé iṣẹ́ ìránṣẹ́ lé mi lọ́wọ́, láti mọ kéde àlàáfíà rẹ̀, láti mọ sọ nípa ìfẹ́ rẹ̀ àti tóbi rẹ̀ fún gbogbo ènìyàn. Ọlọ́run ayérayé o, àní tó pé ìwọ fẹ́ mi gidi gan lọ́pọ̀lọpọ̀ tó ṣe kà mí yẹ láti lè ṣe èyí, iná ẹ̀mí mímọ́, ìmísí àti agbára rẹ̀ láti lè mọ ṣe gbogbo fún ògo rẹ̀, láti lè mọ jíṣẹ́ fún gbogbo ènìyàn fún ògo àti ìlógo rẹ̀. Ó yá gbé wọ̀ mí òjijì, àní láti lè mọ kéde títóbi rẹ̀, láti lè mọ kéde ìrìn rere yìí, àní níbi gbogbo, níbi lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, fún gbogbo ènìyàn gbogbo, àní gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, àní fún ògo àti ìlógo rẹ̀. Bàbá, kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àní gẹ́gẹ́ bó ṣe wù ọ́ nínú ìfẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ tó fi kà mí yẹ láti jẹ́ ẹni tí wọ́n yóò gbé iṣẹ́ ìránṣẹ́ ìrere lé lọ́wọ́, àní fún ìgbàlọ́kọ̀ àwọn mìíràn, àní fún ìyìnlógo àti gbéga rẹ̀. Olúwa, àní láti mọ fi títóbi rẹ̀ hàn gbogbo ènìyàn. Èyí náà mímọ́ àtàgbára láti lè mọ jíṣẹ́ bó tó yà gbé wọ̀ mí. Kọ́ mi fún ẹ̀mí àtàgbára láti lè mọ jíṣẹ́ bó tó àti bó ṣe yẹ fún ògo àti ìlógo rẹ̀, láti má lè ṣe ohunkóhun kan àní nípa ti ìfẹ́ tara bí ìfẹ́ ti ènìyàn, láti má lè ṣe ohunkóhun kan láti wo ènìyàn àbí láti lè gba ìlọ́wọ́ ènìyàn. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àti láti lè mọ jíṣẹ́ bó tó àti bó ṣe yẹ fún ògo àti fún ìlógo rẹ̀ nípa agbára tí a ṣe nípa àánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní gẹ́gẹ́ bí ó ṣe wù ọ́ láti kà mí yẹ láwọn tí wọ́n mọ jíṣẹ́ ayọ̀, yóò mọ kéde ìrìn rere ni. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ mú àwọn mìíràn gba òtítọ́ àti òdodo rẹ̀, ìtí ọmọ láti mọ múnú àwọn mìíràn náà dùn, láti mọ mú gbàlà wọnú ayé àwọn mìíràn, láti mọ mú orí àwọn mìíràn náà wù, láti yin ọ́ lógo àti láti gbórúkọ rẹ̀ ga àti láti mọ sọ nípa títóbi rẹ̀ pẹ̀lú fún àwọn mìíràn. Yẹn pé káwọn kankan mọ ti pasẹ̀ tèmi náà gba ìmísí rẹ láti mọ kéde ìgbàlà rẹ fún àwọn mìíràn, káwọn náà káwọn kankan mọ ti pasẹ̀ tèmi yin orúkọ lógo, káwọn àti pasẹ̀ àwọn tí wọ́n ti pasẹ̀ tèmi yin orúkọ lógo, káwọn kan ipa àwọn èèyàn, àwọn káwọn mọ ti mú àwọn mìíràn náà yin orúkọ lógo nípasẹ̀ titi wọn náà. Agbára àti lè ṣe lè, Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́, ìmísí àti agbára látòkè wá. Ó yá gbé wọ̀ mí dìde, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí àní èmi ò fi lè mọ kéde títóbi rẹ̀ fún gbogbo ènìyàn, èyí tí àmọye àwọn gbà àmọye gba ènìyàn, àní wọ́n mọ tí pàṣẹ tèmi, àní gba ìgbàlà rẹ̀, àní gba inú dúdùn rẹ̀, èyí tí àwọn ló sì mọ yin orúkọ lógo, àní tó sì mọ kéde títóbi rẹ̀, láti mọ mú kí ayé àwọn mìíràn náà kún ó kún fún ayọ̀, àní fún ògo àti lógo rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀, nítorí pé ó ti wù ọ́, àìnínú ìfẹ́ rẹ̀, àì láti yàn mí, àì láti dá mi lọ́lá, àì láti gbéṣẹ́ ìránṣẹ́ ìrere lé mi lọ́wọ́, láti mọ mú àwọn mìíràn dùn, láti mọ mú àyà àwọn mìíràn kùn. Ayérayé Bàbá, mo á béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá, àì láti lè mọ ṣe ìbò láti bó ṣe yẹ, láti mọ mú àwọn mìíràn dùn, láti mọ mú ayọ̀ mìíràn kùn, láti mọ mú àwọn mìíràn náà kúrò nínú ìbànújẹ́ àti ìkorò, èyí tí wọ́n sì mọ lẹ́dùn láti yin orúkọ lógo, èyí tí àwọn kan náà àwọn sì mọ ti pàṣẹ nípasẹ̀ tiwọn náà, àwọn mìíràn ló tún mọ ní ayọ̀ láti yin orúkọ lógo. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tá bá wo gbogbo nǹkan wọ̀nyí tá a sọ nípa wípé fún láti wo ènìyàn, láti mọ ṣe kíni bẹ́ẹ̀ sí pé láti mú kí àwọn èèyàn kí wọ́n mọ yin ènìyàn, ìgbéraga ní gbogbo ẹ̀. Amen. Kí ni mo pè é? Ìgbéraga ni mo fa gbogbo eléyìí. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ẹ̀mí ìgbéraga ò fi ní ráyè nínú ayé mi. Wo, tí ó bá ti sí ìgbéraga nínú ayé ènìyàn, ẹni tí ó bá ti sí ìgbéraga nínú ayé rẹ̀ wá, tí gbogbo èèyàn bá ń jà fún ìjà ọjọ́ orí, kì í ráyè rẹ̀. Amen. Ẹni tí ó bá ti sí ìgbéraga nínú ayé rẹ̀, èmi lọ̀gá, èmi lọ̀gá, òun kì í ráyè gbogbo eléyìí. Ní tí wọ́n jẹ́ lógun ni wípé àníṣe bóni lọ síwájú, àdàgbàsókè rere yóò sì dé bá ayé rẹ̀.
Àti bí ó sì ìdàgbàsókè rere àti àlàáfíà yóò sì dé bá àwùjọ rẹ̀. Kò ní sí wípé kí ni àní èmi ní ẹ̀kí wọ́n mọ̀ pé òun lòun ṣe gbá, òun lòun ṣàwo, kò ní sí gbogbo eléyìí ń bẹ. Ìkànnì tí wọ́n wà lágbára rẹ̀ náà ni wípé àní tó ṣe kókó, tó ṣe kókó, ìlọsíwájú rere fún ayé tiẹ̀ gangan, ẹ̀kúṣẹ́ fún ayé tiẹ̀ gangan àti fún ayé àwọn mìíràn. Òṣìṣẹ́ rẹ̀ bí iṣẹ́ o, fún ayé tiẹ̀ gangan àti fún ayé àwọn mìíràn, ìjọ jẹ́ lógún nìyẹn, kìí ṣe ipò. So tí ìgbéraga bá ti wà, àwọn tí ìgbéraga bá ti wà ní ayé wọn, ẹ má jẹ́ kí kúrọ́ fún yín. Kí ló fẹ́ kàn wọ́n wípé kí ni àníṣe káwọn sá ti rí àwọn ẹni tí ó bá kú ni kó ṣe kí ni kó kú, ẹni tí ó bá bàjẹ́ ni kó bàjẹ́, láì ṣe láì ṣe láì ṣe láì ṣòro. Àwọn irú àwọn onígbéraga yẹn, àwọn ilẹ̀ rí tẹ́gbẹ́ sọ gbogbo gbà wọ́n máa ń pa àwọn mìíràn lára. Ara àwọn onígbéraga làwọn tí wọ́n máa ń gbógun ti ọmọ ẹnìkejì, wípé ọmọ ẹnìkejì ò gbọ́dọ̀ rógòlò, nítorí pé kí ni wọ́n máa fẹ́ kọjá pé àwọn nìkan nìkan wọ́n sá ti máa sọ nípa àwọn kí wọ́n sì máa rí. So ìgbéraga ò gbọ́dọ̀ ráyè nínú ayé rẹ̀. Ìgbéraga ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ ráyè nínú ayé. Ìdí tó fi gbàdúrà, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ìgbéraga kò fi ní ráyè nínú ayé mi, ṣùgbọ́n ìtí mi fi lè pọ̀ ní ìrẹ̀lẹ̀ àti níwà mímọ́ àti níwà rere láì ní èyí tí ò ṣe fẹnu sọ. Olúwa gbé wọ̀ mí òjijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀mí ìgbéraga, ìfẹ́ títara kò fi ní ráyè nínú ayé mi pátápátá, ìṣòfin ráyè nínú ayé mi rárá rárá àtọ́ bó ti wù kó kéré mọ́tò. Olúwa gbé wọ̀ mí lójijì, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀mí ìgbéraga, ẹ̀mí ìfẹ́ tara ẹni, àní kò fi ní ráyè nínú ayé mi lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Olúwa, ṣùgbọ́n ẹ̀mí ìrẹ̀lẹ̀, àní ìtẹríba, àní sùúrù, ìwà pẹ̀lẹ́, Olúwa òun ni kò gbilẹ̀ nínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ̀mí ìrẹ̀lẹ̀, sùúrù, ìtẹríba, ìwà pẹ̀lẹ́ yóò fi lè pọ̀ gidi gan nínú ayé mi tó bẹ̀ tí ò sí tí ò sí fẹnu sọ. Olúwa kún mi fún ẹ̀mí mọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, àìkún fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ayé mi kò rẹ̀ kún fún ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìtẹríba, sùúrù àti ìwà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀, ètí gbogbo tí ń ṣe ìgbéraga òfin ní ìlú ayé mi bó ti wù kó kéré mọ́tò. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ní akún fún ẹ̀mí àti agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà karùn-ún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ṣé kí ni o? Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìrìn àjò ayé mi yóò fi mọ polongo títóbi rẹ̀. Nítorí pé iṣẹ́ ìrere tá a gbélé wa lọ́wọ́, òun náà ni wípé kí ni, ká lọ káàkiri àgbáláyé, ká sì mọ sọ nípa títóbi Ọlọ́run, ká sì mọ jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo ìgbàlà Ọlọ́run, láti di èrò ìjọba ọ̀run, láti má sì di èrò ọ̀run àpáàdì. Amen. So gbogbo àti kéde ìrere àti ṣiṣẹ́ ìrere yìí láì sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ yóò ṣòro láti ṣe. Amen. Wọn bẹ́ẹ̀ máa sọ wípé sẹ́yìn jẹ́ bíi pásítọ̀ àbí evangelist. Ẹ gbọ́ mi, kì í sọ̀rọ̀ pásítọ̀ ní iṣẹ́ ìrere, kì í sọ̀rọ̀ wípé mo gba ìpè àbí ìgbà ìpè ní iṣẹ́ ìrere. Gbogbo ènìyàn, oyún tí ń bẹ, ọmọ tí ń bẹ nínú oyún, òun gangan fúnra ara rẹ̀ ẹ́ agbéṣẹ́ ìrere lé lọ́wọ́. So kì í ṣe kìkì dání tó bá gba ìpè pásítọ̀ àbí tí wọ́n bá da òróró lé lórí nìkan, gbogbo ènìyàn ní iṣẹ́ ìrere wà fún. So o gbọ́dọ̀ ṣe tiẹ̀, mo gbọ́dọ̀ ṣe tèmi, kálukú gbọ́dọ̀ ṣe tiẹ̀ bó ti tọ́ àti bí ó ṣe yẹ, nítorí pé iṣẹ́ tí a gbélé wa lọ́wọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run wa àti Jésù Kristi. Wá káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, iṣẹ́ ìrere tó gbélé mi lọ́wọ́, ìfẹ́ ṣàṣetì o, mo fẹ́ ṣàṣeyọrí lábẹ́ bó ti wù kí ó rí, mo fẹ́ ṣàṣeyọrí. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè ṣàṣeyọrí, láti mọ́ lè ṣàṣetì, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti ṣàṣeyọrí àti àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìrere tí wọ́n ti gbé mi lọ́wọ́. Àní èmi ò fẹ́ ṣàṣetì o, èmi ò fẹ́ ṣàṣetì o, èmi ò fẹ́ kú sọ̀nà bí èéfín. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti ṣàṣeyọrí nínú iṣẹ́ ìrere ni èyí tí wọ́n lọ́wọ́ ẹ ti gbé mi lọ́wọ́ ni láti ṣàṣeyọrí àti àṣeyege, láti mọ́ lè ṣàṣetì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀. Ayérayé bàbá, àní iṣẹ́ ìrere yìí èyí jẹ́ pé ó wù ọ́, àní ó sì wù mí, ó ti láti yàn mí, àní láti gbéṣẹ́ ìrere Olúwa. Mo fẹ́ ṣàṣeyọrí sẹ̀, èmi ò fẹ́ ṣàṣetì. Ní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè ṣàṣeyọrí, láti mọ́ lè ṣàṣetì, ó yá gbé wò mí dìde. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá láti ṣàṣeyọrí, láti mọ́ lè ṣàṣeyọrí, ó yá gbé wò mí dìde. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀. Èmi ò gbọ́dọ̀ ṣàṣetì o, àní èmi ò sì gbọ́dọ̀ kú sọ́nà bí èéfín. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún gbàdúrà, à ń lọ nígbà kẹfà tí ì bá ṣe. Ẹ́ ìgbà kí o la wà? Ìgbà kẹfà, à ń lọ nígbà kẹfà. Ó tún béèrè fún agbára. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ayé tèmi ò ní bàjẹ́, tí ayé àwọn mìíràn yóò sì mọ ti pàṣẹ tèmi dìde. Ìyẹn pé èrèdí abájọ tọ́lọ̀ fi dá wa sínú ayé, tó fi gbé wa sí ipò ọba, tó fi fọ́ pàṣẹ lé wa lọ́wọ́ ni wípé nípasẹ̀ ti tèmi kí àwọn kó dìde, nípasẹ̀ ti tiẹ̀ kí àwọn kó dìde, nípasẹ̀ nìkọ̀ọ̀kan wa kí àwọn mìíràn náà kí wọ́n dìde. Nínú ohun rere ni o, kì í ṣàwọn oníṣẹ́ bí o. Ó jẹ́ pé àwọn kan bẹ tí wọ́n ń sọ́fà nínú ayé, àwọn kan bẹ tí ìyà ń jẹ nínú ayé, àwọn kan bẹ tó tún pọ́n nínú ayé. Mọ̀ nǹkan mọ̀ sọ wípé èmi gangan kọ́ lóòótọ́ ni sẹ́ni bí a ṣe yan èmi láì jẹ́ pé kí àwọn kan kí wọ́n ti pàṣẹ tèmi dìde yẹn, bẹ́ẹ̀ náà ni a ti yan àwọn kan láì jẹ́ pé nípasẹ̀ titi wọn lèmi ó ti dìde. So bí a ṣe yan ìwọ láì jẹ́ pé àwọn kan bẹ jẹ́ pé nípasẹ̀ tèmi ó ti dìde o, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti yan àwọn kan náà láì jẹ́ pé nípasẹ̀ titi wọn ìwọ náà fi dìde. Ṣùgbọ́n so n tí wọ́n wá ní tó wá ṣe kókó ni wípé kí ni ojúṣe rẹ o gbọ́dọ̀ rí ṣe. Kí ni mo wí? Ojúṣe mi mo gbọ́dọ̀ rí ṣe, ojúṣe tiẹ̀ o gbọ́dọ̀ rí ṣe. Àwọn tó yẹ kó ti pàṣẹ mi dìde o, gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni? Wọ́n gbọ́dọ̀ dìde. Àwọn tó yẹ kó ti pàṣẹ tiẹ̀ náà dìde o, gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, wọ́n gbọ́dọ̀ ti pàṣẹ rẹ dìde. Ṣùgbọ́n láìsí agbára kò lè ṣeéṣe o. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìjẹ́ pé gbogbo àwọn tó ti torí wọn dá mi sínú ayé, ń fi lè kójú òṣùwọ̀n lórí ayé wọn láti lè gbé wọn dìde. Èyí tí àmọye gba ènìyàn lọ́nà gba ènìyàn, wọ́n fi lè ti paṣẹ tèmi náà dìde láti lè jẹ́ ènìyàn, láti bọ́ nínú wàhálà àti ogun ayé wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní nítorí pé gbogbo àwọn tó ti torí wọn dá mi wọn sínú ayé yìí pé wọ́n gbọ́dọ̀ dìde láti pàṣẹ tèmi kí n lè rí ojúṣe mi ṣe, àní kí n lè kójú òṣùwọ̀n lórí ayé nìkankan wọn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àní kí àmọye igba ènìyàn lọ́nà igba àti igba lọ́nà igba ènìyàn, àní kí wọ́n lè ti pàṣẹ tèmi náà dìde, àní kí wọ́n lè ti pàṣẹ tèmi náà jẹ́ ènìyàn, àní kí wọ́n lè ti pàṣẹ tèmi náà bọ́ nínú ogun àti ìnira àti wàhálà tí ń bẹ nínú ayé wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè ṣàṣeyọrí lórí gbogbo àwọn àyìn tí wọ́n ti torí wọn dá mi sọ́nà láti lè dìde, àní láti lè bọ́ nínú ogun àti wàhálà àti ìdààmú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Ìfẹ́ ṣàṣetì lórí ayé ẹnì kọ̀ọ̀kan o, àní mo fẹ́ ṣàṣeyọrí, àní ìfẹ́ jẹ̀bi lórí ẹnì kọ̀ọ̀kan wọn, àní ní ìjọba rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ nígbà keje. So lẹ́lẹ́keje, fi ìtara gbà. Òun náà ni wípé agbára láti lé bá, agbára láti gbà padà, agbára láti rógolo, agbára láti mọ ṣàṣeyọrí ayọ̀ lọ gbọ́dọ̀ lọ fẹ́ béèrè fún. Gbọ́ mi, àwọn tí ó ti pasẹ̀ rẹ̀ dìde yẹn, àwọn nǹkan kan ló nílò. Àwọn kan bẹ tẹ́ pé ọ̀rọ̀ ló fi bá wọn lọ́ba wọn sọ, táyé wọn fi yí padà, tí wọ́n fi bọ́ nínú òṣòro àti wọ́n fi dìde. Ṣùgbọ́n àwọn kan bẹ o nílò owó láti fi ràn wọ́n lọ́wọ́. Àwọn kan bẹ o nídìí láti tọ́ wọn sọ́nà. Àwọn kan bẹ kankan lọ gbọ́dọ̀ rà fún wọn, èyí tí yóò mú kí ayé wọn kí ó dìde.
Àwọn kan bẹ ọkàn tọ́ wọn sọ́nà lásán ni, ṣùgbọ́n àti ẹni tẹ́ pé ọgbà nímọ̀ràn ni àwọn, àti ẹni tẹ́ pé ọkàn gbàdúrà lásán fún ni, àti ẹni tẹ́ pé sọ ọ̀tọ̀wọ́ bá pò ó fún ní nǹkan ni, àtàwọn tẹ́ pé kí ni ọkàn fọ̀nà hàn ni, gbogbo wọn onídìí agbára àti ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè. Nítorí pé ìwọ gangan àwọn kankan bẹ tí o gbọ́dọ̀ ní láti lè ṣe nǹkan wọ̀nyí. So àwọn nǹkan yẹn o gbọ́dọ̀ gbà padà lọ́wọ́ àwọn ìjọba òkùnkùn àti ìjọba Sátánì. O gbọ́dọ̀ ba ègún àti májẹ̀mú ìdílé tí ò jẹ́ kí ìwọ gan kó débi tí ó yẹ kó dé. Ẹ̀yin kì í fún yín ní àpẹẹrẹ. Tí iléeṣẹ́ mi bá gbèrú, èèyàn mélòó lẹ mọ̀ tí ń gbà síbi iṣẹ́? Ta lè sọ fún mi èèyàn mélòó ní gbà síbi iṣẹ́? Ẹ ń gbọ́? Ẹ̀yin gbọ́ ta ní sọ̀rọ̀? Èèyàn mélòó? Èèyàn mẹ́rin. Àwọn ta ló tún lè sọ èèyàn mélòó ní gbà síbi iṣẹ́? Èèyàn márùn-ún. Ẹlòmíì, èèyàn mélòó?
Ó lè ju márùn-ún lọ.
Ń gbọ́?
Ó lè ju márùn-ún lọ.
Bí iléeṣẹ́ bá ṣe gbèrò sí ní ó sọ èèyàn tí ń gbà síbi iṣẹ́. Mo lè gbà ju èèyàn 10 lọ síbi iṣẹ́. Mo lè gba 100 síbi iṣẹ́. Àgàgà pẹ̀lú ìran tí mo ní. Tí gbogbo tí ìran yẹn bá fi wá sí ìmúṣẹ, àwọn tí gbà síbi iṣẹ́ wọ́n lè lé ní 100. Ń gbọ́? Wọ́n lè tó mélòó? Wọ́n kọjá 100. A sọ fún mi tí mo bá fi lè gba èèyàn 100 síbi iṣẹ́ tí gbogbo wọn sì ń rówó sun owó wọn tí ń pé, tí wọ́n ń rówó gidi gbà, tí ayé àwọn yẹn kò ti dìde. Ilé ń jẹ́ number 1. Ní àdúgbò àwọn aláìníṣẹ́ ó ti dínkù. Ní orílẹ̀-èdè àwọn aláìníṣẹ́ ó ti ṣe kí ni o, ó ti dínkù. Amen. Tá bá tún wá rí nínú ilé mi àbí nínú ẹbí, nínú ará, àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ tí mò ń ṣe, jẹ́ kí wọ́n sì lè ṣe tí wọ́n lè mójútó, tí èsì pé àwọn tí wọ́n mọ̀ sọ pé nǹkan àti bí nǹkan àbúrò wa ni, nǹkan ọmọ wa ni, jẹ́ pé wọ́n ṣe tí wọ́n mójútó dáadáa. Ó túmọ̀ sí pé nítorí àwọn ènìyàn mú wa nínú ẹbí àbí nínú ilé mi, àwọn aláìníṣẹ́ ṣe kí ni o, ó dínkù. Amen. Táyẹ̀ pé nínú ìjọ Ọlọ́run náà ní ti gbé ṣe kí ni, mo ti gbé rí àwọn èèyàn tí wọ́n lè mójútó. Ó túmọ̀ pé nínú ìjọ Ọlọ́run náà àwọn aláìníṣẹ́ náà ṣe kí ni o, ó dínkù. Nítorí pé lọ́mọ wọn pé náà nígbà yẹn pé iṣẹ́ tẹ́ mọ̀ nípa rẹ̀ ni ẹ wá, wọ́n sì wà, wọ́n wá ṣiṣẹ́, wọ́n sì mọ gbowó wọn bó tó àti bó ṣe yẹ. So àìníṣẹ́ ó ti kúrò lọ́rọ̀ àwọn yẹn. Amen. So ǹjẹ́ mò ń sọ ni mò ń sọ lè kó lè bá a mọ̀ wípé kí ni láti dìde rẹ̀ o, dandan ni nàmbà tó láti, nítorí pé àwọn kan ni Ọlọ́run fẹ́ kó ti paṣẹ tiẹ̀ náà dìde, àwọn kan lọ́lọ́run fẹ́ kó ti paṣẹ tiẹ̀ jẹ́ nìyàn. Tí ìwọ bá jẹ́ nìyàn, tí ìwọ bá rógo rẹ lò, àwọn yẹn yóò nira fún wọn láti dìde, àwọn yẹn yóò nira fún wọn láti rógo lò. So èyí tó fi jẹ́ pé nàmbà túláàsì o gbọ́dọ̀ gba ògo rẹ padà, o gbọ́dọ̀ gba agbára láti lé bá àti láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ padà. Ẹ jẹ́ ká dìde kó àgbàdua ẹlẹ́ẹ̀kejì là ń lọ yìí. Káwọ́ méjèèjì sókè. Wàá wò kọ̀tàn síbẹ̀ o. Àwọn tí wọ́n tẹ̀ra rẹ dìde nísìnyí, ẹ kí n sọ, àwọn tí mo gbà síṣẹ́ yẹn tí wọ́n bá ń gbowó wọn, wọ́n san wọlé, ẹ wọ́n san wọlé, wọ́n san wọlé. Yẹn pé àwọn ló jẹ́ àwọn tí ń kópa nínú tuntun ìlú ṣe. Àwọn náà ẹni tó bá ti ní ìyàwó àtọmọ yóò lè mọ bọ́ ìyàwó àtàwọn ọmọ rẹ̀ nínú rẹ̀. Nínú tí bá ń rí, tí ẹ bá ṣe oníjẹkújẹ onínàkúnà, yóò lè mọ tẹ̀lé owó jọ wípé kóun náà fi dẹni tí ọ̀ralẹ̀ kọ́kọ́ lé. So ti rí wípé tí wọ́n bá dìde, àwọn tí ó tara rẹ̀ dìde wọ́n ṣe kí ni, wọ́n pọ̀. Wọ́n lè wo wípé ẹnìkan ní ó tara rẹ̀ dìde, ṣùgbọ́n ẹnìkan tí ó tara rẹ̀ dìde wọn, àwọn tí ó tara rẹ̀ dìde wọn ò níye. So mò ń sọ ní tó pé mo fẹ́ kó fi tara gbàdúrà ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kó gbà bẹ́ni tí ò ní gbàdúrà mímọ́ ni. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, nítorí ògo àti ìlógo rẹ̀. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi mo fẹ́ gbà padà, mo ṣetán láti lò. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire mi mo fẹ́ gbà padà. Agbára àti lébà, agbára àti gbà padà, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní Jésù, ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè bá àti láti gbà padà gbogbo tí ń ṣe ògo mi, àní bó tí ń ṣe ẹ̀tọ́ mi, àní bó tí ń ṣe ìpè mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè bá àti láti gbà padà. Olúwa, kì í ṣe fún mi, kì í ṣe fún ènìyàn, àní fún ògo àti inú ògo rẹ̀ ni. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè bá, àní láti gbà padà. Ọ̀yá gbé wọ̀ mí lójijì, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá kún mi fún agbára. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá kún mi fún agbára. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ògo mi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tí ò sí ìdíwọ́ kankan fún un láti yọ, mo pa àṣẹ ya gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ayé bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo ayé bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, láì sí ìdíwọ́ àti ẹ̀nira kankan, láì sí àwáwí, láì sí àríyànjiyàn ní ọjọ́ yọ. Ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire ayé mi àti ìpè mi, ọ̀yá láì sí àwáwí àti àròyé kankan, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin wo ló wà ní ìkáwọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi láì sí àwáwí àti àròyé kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, èmi ò dálábàá o, mo padà ṣẹ ni o. Àní gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ire mi àti ìpè mi bẹ̀ níkàwọ́ yín, ọ̀yá bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ̀, èyí tí ò sí àròyé kankan, tí ò ti sí àríyànjiyàn kankan, tí ò sí àwáwí kankan, ọ̀yá láì sí àwáwí àti àròyé kankan àti àríyànjiyàn kankan, ẹ bẹ̀rẹ̀ sí kó ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ padà, ẹ bẹ̀rẹ̀ sí dá ògo mi padà fún mi. Àní mo gba ẹ̀tọ́ mi àti ire mi àti ògo mi padà kó lọ́wọ́ yín àti níkàwọ́ yín. Àní bí jẹ́ gbé pamọ́ sí, ẹ bẹ̀rẹ̀ sí kó padà lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó padà lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó padà lé mi lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ògo mi láì sí àwáwí àti àtúnwí asán kankan, àní láì sí àròyé kankan, ẹ dá padà fún mi báyìí, ẹ kó lé mi lọ́wọ́ padà, ẹ dá padà fún mi, ẹ kó lé mi lọ́wọ́ padà, ẹ dá padà fún mi, ẹ kó lé mi lọ́wọ́ padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ilé ayé mi, gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ìpè mi, ọ̀yá padà sínú ayé mi, ògo mi padà sínú ayé mi. Àṣẹ ni kì í ṣàbà. Bí ọjọ́ mi ṣe yọ pẹ̀lú ògo rẹ̀, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, tẹ́nikẹ́ni ò sì lè yọ lẹ́nu. Ògo ayé mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ìran rere mi, ọ̀yá padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo mi, ìran rere mi, àní ìbùkún mi àti ìgbéga àti iṣẹ́ rere mi gbogbo, àti gbogbo tí ń ṣe ayé mi, àní bí ọjọ́ mi ṣe yọ tí ẹnikẹ́ni ò lè dá dúró, àní kò sí ìdààmú àbí ìdíwọ́ kankan fún, ọ̀yá padà sínú ayé mi báyìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọ̀n fún mi, ọ̀yá ní orúkọ Jésù, ògo mi, ìran rere mi, ọ̀yá padà sínú ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, ọ̀yá padà sínú ayé mi, àní bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí. Àní ọjọ́ òní yọ tògótògó, àní ẹnikẹ́ni ò sì lè ta, kò sì lè di lọ́wọ́. Ọ̀yá ògo mi, ìran rere mi, àṣeyọrí mi, àní gbogbo tí ṣe rere mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, àní padà sínú ẹbí bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ fún mi. Ògo mi ọ̀yá bẹ̀rẹ̀ sí wúlò fún mi báyìí, bẹ̀rẹ̀ sí ti lílò fún mi báyìí, láì sí ìdíwọ́ àti ìnira kankan àti wàhálà kankan, ní orúkọ Jésù, ọ̀yá bẹ̀rẹ̀ sí wúlò fún mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tàn fún mi, bẹ̀rẹ̀ sí ṣe bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà sọ wípé ìró ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Ọ̀yá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Láti sísìn lọ, láti sísìn lọ, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí kí mi kú oríire. Ẹ̀rí rere mi, ọ̀yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Tí a bá ní ìró ayọ̀ la máa gbọ́ nínú àgọ́, sọ ni wípé ojoojúmọ́ lọ́mọ ká hallelujah, ojoojúmọ́ lọ́mọ dídùn wípé ah, mo tún ti sóríire tuntun. Wọn àwọn yàrá mọ kíkóre ìwọ ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ àwọn olódodo yẹn pé kò ní sí ìbànújẹ́ nínú ayé rẹ̀. Láti sísìn, ọ̀yá ìró ayọ̀ nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní àṣẹ lélẹ́yìí o, ìjọba ọ̀rọ̀ náà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìró ayọ̀, ìró ìdùnnú làwọn ọmọ gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Èmi ọ̀ka mi kọ́ lódodo, ṣùgbọ́n mo tẹnu mọ́ nítorí pé àní tí Ọlọ́run èmi sọ́nà sí ní agbára mi. Ọ̀yá ìró ayọ̀ ọ̀yá bẹ̀rẹ̀ sí kún un, bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú àwọn ilé gbogbo. Ọ̀yá ìró ayọ̀ ọ̀yá bẹ̀rẹ̀, èyí tí mo sọ láti gbogbo ọ̀ràn rere mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní ògo mi á bẹ̀rẹ̀ sí ní bóyọ. Ọ̀yá owó rere gbogbo ó di àrùn fún láti mọ̀ ṣe. Ọ̀yá ṣàṣọ àríkí mi, ẹ̀rí rere mi ọ̀yá bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí báyìí. Ẹ̀rí rere ayọ̀ tuntun tí ò lẹ́gbẹ́ tí ò ní ọ̀yá rẹ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìró ayọ̀ ọ̀yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí láti sin lọ, láti sin àní kí jẹjẹ ayọ̀ bẹ̀rẹ̀ sí kí oríire. Àní ẹ̀sẹ̀ mo jẹjẹ ayọ̀ bẹ̀rẹ̀ sí kí oríire. Láìsí mo jẹjẹ ayọ̀ bẹ̀rẹ̀ sí kí kú oríire. Àní ìwà ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ti gbàdúrà fúnra ẹ tó pé ó jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn mìíràn. Ẹ̀yà wá gbàdúrà fún àwọn tí wọ́n tọ́lọ̀ ti yàn gẹ́gẹ́ bí olóore àtàlànà àti olùrànlọ́wọ́ fún wọn náà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, ibi gbogbo tẹ́ wà, Ọlọ́run tú yín sílẹ̀, àwọn ogun ọ̀run já ìdè yín. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere láti ṣe mí lọ, láti ràn mí lọ́wọ́ lọ síbi gíga mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́, ẹ̀yin agbárùkù tì ní mi, àní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ wípé òun ọ̀nà lọ́wọ́ sí mi láti mímọ́, Ọlọ́run ti rán sí àti ẹ̀yà ṣùgbọ́n kí ó ti yàn yín. Ọ̀yá gbogbo tí ń jẹ́ ìdè àní gbogbo tí ń jẹ́ ogun ayé yín, ọ̀yá láti sin lọ, iná ẹ̀ta ó gbé wọn mi, àní ogun ọ̀run jàdánù, àní gbogbo tí ń jẹ́ ìdè àti ogun ayé yín, ọ̀yá ó dọ́kùnrin báyìí láti sin lọ. Ọ̀yá bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, ọ̀yá bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní láti ràn mí lọ́wọ́, àní láti ṣe mí lóore, àní láti gbé mi débi gíga mi, láti àkókò ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo ní orúkọ Jésù. Ọ̀yá kàn mí lára láti mú ayé mi fọ̀ nínú ògo, àní láti mú mi lọ síbi gíga mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná mímọ́ ìwà láàyè rẹ nulẹ̀ jẹ́ ó tún mọ̀ fọ̀, jẹ́ ó tún mọ̀ fara hàn ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, agbára rẹ, ọ̀rọ̀ rẹ, títóbi rẹ, ìwàláyè rẹ, iná ẹ̀mí mímọ́, ìmísí rẹ nínú ilé ìyá tí ó tó mọ farahàn ju farahàn lọ, tí ó tó mọ fọ̀ ju bó ṣe fọ̀hún lọ, wàá tó mọ jẹ́ olùdarí àtàlákòóso gbogbo nínú èbó ṣe jẹ́ lọ, wàá tó mọ jẹ́ ìwàláyè bó ṣe jẹ́ ìwàláyè nínú ilé lọ. Ọ̀yà mọ gba gbogbo ògo nínú èbó ṣe gba gbogbo ògo lọ, wàá mọ jẹ́ olùkọ́ àtolùtọ́ àtolùdarí gbogbo nínú èbó ṣe jẹ́ lọ, wàá mọ ìwàláyè rẹ hàn, wàá mọ fagbára rẹ hàn, wàá mọ fitóbi rẹ hàn, wàá mọ fìfẹ́ rẹ hàn. Jẹ́ kí gbogbo ògo yẹn akọ́mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ọ̀yà tó mọ bá wa sọ̀rọ̀ bó ṣe bá wa sọ̀rọ̀ nínú, wàá tó mọ jẹ́ ìwàláyè bó ṣe rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ tó kó tó mọ jò nínú bó ti jò lọ, wàá kó tó mọ jẹ́ olùkọ́ àti olùtọ́ àti olùdarí gbogbo nílé títí la ó sì bẹ̀rẹ̀ láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jù lọ o, fún mi nírànwọ́ rẹ tí ò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jù lọ, fún mi nírànwọ́ rẹ, àtóbi jù o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ire gbogbo bẹ́ẹ̀ sì wá ẹnì kọ̀ọ̀kan wa rí. Gbogbo tí Ọlọ́run ti tú jáde láti jíṣẹ́ ayọ̀ nínú ọjọ́ ti sòní, ọ̀yá ọbẹ̀ sì kàn wá lára. Áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ọbẹ̀ sì jíṣẹ́ ayọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kún fún ẹ̀mí àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè. Ayé kan bẹ́ẹ̀ sì fọ̀ nínú ògo Ọlọ́run alààyè. Ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan fún agbára rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí mú wa ṣe rere. Ẹnikẹ́ni ò tún ní pàtàkì àti dẹ́nikẹ́ni wa dúró mọ́ lójú ọ̀nà ṣe rere wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah ní ògo fàlẹ́.